Èèyàn kírun sì wá mú àyà gẹ́gẹ́ bí àfa ti béèrè fún àfa kan nígbà tá a ní sáìdì mi kan tó máa ń kírun bẹ́ẹ̀. Yóò kàn mú àyà ẹni máa yá tìlù kùrùsí kó tó lọ síra mi nínú rákà kan náà ni ó lè mọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tó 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 gbàdá yẹn kan kó ṣe mọ́mú náà ni àmòfin tó de gbogbo nǹkan yìí. Yóò kàn máa yà kéékèèké káàkiri káàkiri káàkiri, wọ́n bá dé rákà mi yóò tó ṣe bẹ́ẹ̀, ìyẹn ò bá mu. Wọ́n wá ní ẹ̀gbọ́n wọn ní ó mú àyà ṣíríkù nígbà tó bẹ̀rẹ̀ sí lẹ́kítọ̀ kó jẹ́ kó gbọ́ àyà ṣíríkù jọ, àbí wọ́n bá yà ṣíríkù lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní súrà mẹ́ta lórí rákà kan, ìyẹn ò dá. Wọ́n fi ṣe wá sí ọba mú àyà ṣíríkù mẹ́wàá kan máa fi lẹ́kítọ̀ àwọn èèyàn irun láńkì ẹ̀kọ́ bẹ́ẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ṣíríkù láti fi kọ́ṣẹ́ wọn kà á ní ìmọ̀ kàlùkù ẹ̀kọ́ tó mú ẹ̀kọ́ tó kọ́ aṣọ kọ́ àìdí kan kẹ́ mú ìgbà kan sí lẹ́kítọ̀ wọ́n á kéré jọ ọ̀káyà kan ní suratu Al-Imran, ọ̀káyà kan ní suratu Nisa, ọ̀káyà kan ní suratu Maida, ọ̀káyà kan ní suratu Kaf lórí rákà kan náà. Tí èdè páyà ti tẹ́ lẹ́yìn ẹ̀ tí dábàá ní àwọn ọmọ mi mọ́ ni, ìyẹn ò bá mu. Wallahu a'lam.
Kó paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì.
Èèyàn kírun sì wá mú àyà gẹ́gẹ́ bí àfa ti béèrè fún àfa kan nígbà tá a ní sáìdì mi kan tó máa ń kírun bẹ́ẹ̀. Yóò kàn mú àyà ẹni máa yá tìlù kùrùsí kó tó lọ síra mi nínú rákà kan náà ni ó lè mọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tó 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 gbàdá yẹn kan kó ṣe mọ́mú náà ni àmòfin tó de gbogbo nǹkan yìí. Yóò kàn máa yà kéékèèké káàkiri káàkiri káàkiri, wọ́n bá dé rákà mi yóò tó ṣe bẹ́ẹ̀, ìyẹn ò bá mu. Wọ́n wá ní ẹ̀gbọ́n wọn ní ó mú àyà ṣíríkù nígbà tó bẹ̀rẹ̀ sí lẹ́kítọ̀ kó jẹ́ kó gbọ́ àyà ṣíríkù jọ, àbí wọ́n bá yà ṣíríkù lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní súrà mẹ́ta lórí rákà kan, ìyẹn ò dá. Wọ́n fi ṣe wá sí ọba mú àyà ṣíríkù mẹ́wàá kan máa fi lẹ́kítọ̀ àwọn èèyàn irun láńkì ẹ̀kọ́ bẹ́ẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ṣíríkù láti fi kọ́ṣẹ́ wọn kà á ní ìmọ̀ kàlùkù ẹ̀kọ́ tó mú ẹ̀kọ́ tó kọ́ aṣọ kọ́ àìdí kan kẹ́ mú ìgbà kan sí lẹ́kítọ̀ wọ́n á kéré jọ ọ̀káyà kan ní suratu Al-Imran, ọ̀káyà kan ní suratu Nisa, ọ̀káyà kan ní suratu Maida, ọ̀káyà kan ní suratu Kaf lórí rákà kan náà. Tí èdè páyà ti tẹ́ lẹ́yìn ẹ̀ tí dábàá ní àwọn ọmọ mi mọ́ ni, ìyẹn ò bá mu. Wallahu a'lam.
Ọlọ́run kó paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà